Àwọn alákatakítí ẹ̀sìn pa èèyàn 22 níbi tí wọ́n ti ń ṣe ìrìbọmi. Àwọn agbébọn ti yìnbọn pa èèyàn 22 láti orí alùpùpù lágbègbè ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Niger. A gbọ́ pé púpọ̀ nínú àwọn èèyàn tí wọ́n ń pa ló ń kópa níbi ètò ìrìbọmi kan kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ó tó wáyé o. Ẹnìkan tó ń gbé agbègbè náà sọ fún iléeṣẹ́ ìròyìn pé èèyàn 15 ló kú níbi ìrìbọmi náà tó wáyé lágbègbè Tìlámbérì tó wà láàrin orílẹ̀-èdè Mali àti Burkina Faso kí wọ́n tó lọ gbẹ̀mí èèyàn 7 míì níbòmíì. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan níbẹ̀, Mekusodi, sọ lójú òpó ayélujára rẹ̀ pé àkókò tí àwọn èèyàn ọ̀hún ń ṣàjọyọ̀ ìrìbọmi wọn lọ́wọ́ làwọn agbébọn náà ṣínà ìbọn bolẹ̀. Fún ọ̀pọ̀ ọdún ni ìjọba Niger ti ń gbìyànjú láti pa iná àwọn alákatakítí ẹ̀sìn Islam tó ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ẹgbẹ́ agbésùmọ̀mí Al-Qaeda àti Islamic State. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn ṣe jábọ̀, iléeṣẹ́ ìròyìn abẹ́lé Mestro TV jábọ̀ pé ìpakúpa ni wọ́n pa àwọn èèyàn náà. Ìjọba Niger ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ìkọlù wáyé níbẹ̀, àmọ́ kò mẹ́nuba iye èèyàn tó bá ìṣẹ̀lẹ̀ náà lọ ní pàtó. Lọ́sẹ̀ tó kọjá ní àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Human Rights Watch sọ pé àwọn alákatakítí ẹ̀sìn ti bẹ̀rẹ̀ àkọlù lákọ̀tun sí agbègbè náà. Kódà wọ́n ti pa èèyàn bíi 107 tó fi mọ́ àwọn mùsùlùmí pẹ̀lú. Bẹ́ẹ̀ náà làwọn alákatakítí náà sun ọ̀pọ̀ ilé tí wọ́n tún já ọ̀pọ̀ ṣọ́ọ̀bù láti jí ẹrù kó lọ. Lẹ́yìn náà wọ́n di ẹ̀bi àwọn ìkọlù náà ru ìjọba tó kùnà láti ṣe ohun tó yẹ láti dènà àwọn ìkọlù ọ̀hún kó tó di pọ́ wáyé àti láti tẹ́tí sí ìpè àwọn aráàlú tó ń béèrè ààbò lọ́wọ́ rẹ̀. Lọ́jọ́rùú tó kọjá, alákatakítí náà ṣekú pa ọmọ ogun Nàìjíríà 14 lágbègbè Tìlábẹ́rì. Iléeṣẹ́ ọmọ ogun sọ pé àwọn gbọ́ pé àwọn kan jí màálùú gbé, àmọ́ nígbà tí àwọn yóò fi dé agbègbè náà níṣẹ́ ni àwọn alákatakítí ọ̀hún dènà de àwọn tí wọ́n sì gbẹ̀mí àwọn níbẹ̀. Ẹ̀wẹ̀, ó ṣòro láti mọ iye èèyàn tó ń kú ní pàtó látàrí bó ṣe ṣòro láti ré kọjá síbẹ̀ àti ìbẹ̀rù pé àwọn alákatakítí ọ̀hún lè máa padà wá fún ìkọlù lákọ̀tun. Ìròyìn yàgbó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí, ẹ sì kú ojú lọ́nà eré àgbéléwò eléyìí tí a pe orúkọ rẹ̀ ní ìlù, eléyìí tí ó jáde lórí ìkànnì yìí ní ọjọ́ 24 oṣù tá a wà nínú rẹ̀ yìí, ìlù ẹ̀kú ojú lọ́nà.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára ìkànnì yìí ń dún mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.